Ní ìlú Àkúrẹ́, arákùnrin tí ẹ̀ ń wò yìí ó pa àfẹ́sọ́nà rẹ̀ gbà kan rí láti fi ṣoògùn owó.
My name is Bankole Oluwole.
You are from where?
I'm from Akure.
Ǹjẹ́ báwo ló ṣe jẹ́, ọ̀nà wo ló gbà ṣẹlẹ̀? Èmi Aramanda ọkùnrin ní ajórúkọ bí àgbàlagbà òòṣà, èèyàn tí ó fara tàbàtì àlàpà pé mo ní kó dúró tìfura tìfura nítorí pé ayé ní kọ̀rọ̀. Aramanda ń bẹ lókè èèpẹ̀. Ẹ bá mi pín fídíò mi o, ẹ bá mi share, ẹ bá mi comment. Bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀, ẹ̀ ní bọ́ sọ́wọ́ lọ́wọ́ o. Bánkọ́lé Ọ̀gíní ni orúkọ arákùnrin yìí. Ó jẹ́ olùkọ́ni ní eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tí àwọn èèyàn ń pè ní football coach ní ìlú Àkúrẹ́. Bákan náà, ó tún jẹ́ òṣìṣẹ́ ìjọba. Arábìnrin tẹ́ ń wò yìí, orúkọ tiẹ̀ ní Bọ́sẹ̀dé Adéjọrọ̀. Wọ́n ti fẹ́ra wọn nígbà kan rí gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà ara wọn. Wọ́n á sì máa ran ara wọn lọ́wọ́, ní pàtàkì jùlọ arákùnrin tá a mọ̀ sí Bánkọ́lé Ọ̀gíní yìí a máa fún arábìnrin yìí lówó nígbà tí arábìnrin bá nílò ìrànlọ́wọ́ owó. Ibi tí wọ́n sì ti máa ń pàdé òun ni Danjuma Street nílùú Àkúrẹ́, nílé bàbá tó bí arákùnrin yìí. Ibẹ̀ ni wọ́n ti máa ń pàdé. Wọ́n bá bára wọn ní àsèpọ̀ tàbí bá bá nílò ìrànlọ́wọ́ ara wọn. Ní ọjọ́ 5 oṣù kẹjọ, òun ni arákùnrin yìí pé arábìnrin Bọ́sẹ̀dé Adéjọrọ̀ yìí wípé kó wá pàdé òun níbi táwọn ti máa ń pàdé. Arábìnrin yìí yóò bẹ̀sùbẹ̀gbà, ó sì lọ pàdé rẹ̀ gẹ́gẹ́ bí àjọsọ wọn. Ìgbà tó débẹ̀, nígbà tó di ọjọ́ àkọ́kọ́, ọjọ́ ẹlẹ́ẹ̀kejì, àwọn ará ilé kọ̀, wọn ò rí arábìnrin yìí. Bóyá ọmọ rẹ̀ obìnrin wá ti gbọ́ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí fóònù ni pé ibí báyìí ni ká ti pàdé, àbí bóyá arábìnrin yìí dágbére fún ọmọ rẹ̀ ni, ẹnìkankan ò mọ̀. Ohun tó ṣàṣẹlẹ̀ ni wípé lọ́jọ́ kejì tí ọmọ rẹ̀ obìnrin ò rí mọ́ ló sọ fún ẹ̀gbọ́n ìyá rẹ̀ pé òun ò rí ìyá òun nílé, àti pé ibi báyìí ni òun fura pó lọ. Ìgbà tí wọ́n débẹ̀, wọn ò bá ẹnìkankan ní inú ọgbà ilé yìí. Wọ́n sì yọjú wo ojú wíńdò ìyàrá kan. Níbẹ̀ ni wọ́n ti rí i pé ìyá arábìnrin yìí ló nà kalẹ̀, tí wọ́n ti di ọwọ́ rẹ̀, tí wọ́n sì di ẹsẹ̀ rẹ̀. Ó sì dàbí ẹni pé wọ́n ti la ikùn rẹ̀, wọ́n ti kó ìfun rẹ̀ jáde. Ọmọ arábìnrin yìí àti ẹ̀gbọ́n arábìnrin yìí wọ́n gba àgọ́ ọlọ́pàá lọ, wọ́n sì lọ sọ fún àwọn ọlọ́pàá. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá tẹ̀lé wọn wá sí ibi tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀. Àwọn ọlọ́pàá gbé arákùnrin yìí, wọ́n sì gbé òkú arábìnrin yìí lọ. Nígbà tí wọ́n dé àgọ́ ọlọ́pàá, àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́ wọn láti ṣe ìwádìí ohun tó ṣẹlẹ̀ gangan gan. Níbẹ̀ ni arákùnrin ti jẹ́wọ́ wípé lótìtọ́ àti lódodo, ohun tó ṣẹlẹ̀ ni wípé nígbà tí arákùnrin yìí dé, òun lọ láti lọ bá wá ohun mímu ẹlẹ́rìndòdò wá, òun rà fóun, òun rà fún, òun sì rà fún òun náà. Òun mu tòun, ṣùgbọ́n arábìnrin yìí ò mu tiẹ̀. Ibi táwọn ti ń sọ̀rọ̀ lọ́wọ́, ibẹ̀ ló ti lulẹ̀ tó sì lọ́ràn gbọ̀ndán. Ibi tóun ti ń gbìyànjú pé kí òun gbìyànjú àti jí dìde, òun ò rí jí dìde. Òun wá gbé omi gbóná kaná pé bóun bá da omi gbóná sí i lára, ó ṣeéṣe kí omi gbóná jí. Ìdí nìyí tóun fi da omi gbóná sí i lára. Ǹjẹ́ kí ló dé tó fi la ikùn rẹ̀ kó ìfun rẹ̀ jáde? Ó dìdí tóun fi la ikùn rẹ̀ kó ìfun rẹ̀ jáde ni pé kó bàa lè rọrùn fóun láti gbé sínú àpò, kóun bá fi lè gbé sọnù. Kí ló wá wá débi wípé ó fá ojú ara rẹ̀? Ibí yìí ni ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí ní yíwọ́ mọ́ arákùnrin yìí lọ́wọ́, tó sì bẹ̀rẹ̀ sí ní wí àtàmọ́ mọ́ àtàmọ́. Àwọn ọlọ́pàá sọ wípé ó fẹ́ fi arábìnrin yìí ṣoògùn owó ni, ó sì ní bẹ́ẹ̀ kọ́, òun ò fi ṣoògùn owó o.
What is your occupation?
My occupation is I'm a football coach.
Where?
Trinity Bankole Sports Academy.
What happened between you and the deceased?
The disease on Saturday, she called me that she need my help because I've been helping her for a long time. Anytime she's in need of money, me, my ex, and I asked her to come to my daddy's house. And the moment she got there, I offered Coke. I went to go and buy Coke, two. I bought two. She not even drink the Coke when she slumped. And when she slumped, I was scared. Don't know what to do. So, and that's made me to take some, I mean, after decision or I take.
What decision did you What decision did you take?
Okay, this was I did that. First, I was thinking I pour her hot water. Yes, pour out water with the hope that she will wake up. Because I was,
With your knowledge as a coach, I know that you will know at least first aid.
yes, sir. Yes.
If somebody slump, is hot water is the normal thing to pour?
Yes, sir. I first give out the cold water because I was thinking maybe it's Giri. Yeah, yes, of course. Yeah, of course. I first give out cold water.
Answer the question.
Yeah, okay. The question.
Is the hot water was the right thing to do to pour on the person that slumped? The answer is either yes or no.
No. No. But I was thinking it's going to wake up.
Okay, apart from that one, why did you tie the legs and the hand?
Yes. Thank you, sir. It's like when the whole thing that's happened, and I was very scared, doesn't know what to do again. I'm the one that tied the legs. Then I also cut it. I thought maybe I can go and put it there somewhere because I was scared.
Okay, when you scared, why did you open the stomach? You dissect the stomach and you remove the intestine. To do what and why?
Sir.
You didn't cut any other part than the intestine and the private part.
Yes, because I wanted to cut into so I can put it inside bags. So I did not. The purpose of it,
Somebody that's scared about somebody died, can that person open the stomach of somebody and remove the intestine?
sir, is because I was very scared, I was perplexed, and I was afraid of the police. So that is why.
Okay.
Àwọn ọlọ́pàá ò bẹ̀sùgbẹ̀gbà, wọ́n charge ẹ̀ sílé ẹjọ́ fún ẹ̀sùn ìpànìyàn. Nígbà tí wọ́n dé ilé ẹjọ́, adájọ́ sì sọ wípé kó máa lọ najú, kó máa lọ ṣe fàájì lọ́gbà ẹ̀wọ̀n nígbà tí àwọn ọlọ́pàá ó máa bá iṣẹ́ ìwádìí wọn lọ. Èèyàn wa, Ọlọ́run máa ṣọ́ wa o, ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà ká ṣe kíni, ká ṣọ́ra wa, nítorí pé bọ́lọ́run bá ń ṣọ́ wa tá a bá ṣọ́ra wa, ó ṣeéṣe kọ́lọ́run má láǹfààní àti rí wa ṣọ́ o. Ẹ jẹ́ ká ṣọ́ra wa kọ́lọ́run bá lè rí wa ṣọ́.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àyìndé Aláṣọ Òkè. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti bá wa ra ọjà láti ọjọ́ ìwá. Lágbára lọ́wọ́ Ọlọ́run, iná ò ní tán owó yín. Dáadáa ni a ó máa rí ara bára wa ṣe. Ní báyìí, bóyá ẹ fẹ́ aṣọ òfì, bóyá ẹ fẹ́ fi ṣe ìgbéyàwó, ìkómọjáde, òkú àgbà, ìsílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ láǹfààní láti kàn sí Àyìndé Aláṣọ Òkè fún aṣọ òfì yín. Kò sí irú aṣọ yòówù tí ẹ bá fẹ́ tí a ò lè bá yín hun. Kò sí ibi yòówù tí ẹ wà tí a ò lè fi aṣọ yín ránṣẹ́ sí yín. Ẹ má gbàgbé o, gẹ́gẹ́ bí àlàyé àti òfin iléeṣẹ́ wa wípé àwa kì í bá kọ́sítọ́mà san owó delivery o. Kódà kó ṣe pé bọ́ńdù kan ni ẹ bá rà lọ́wọ́ wa, fúnra ara yín lẹ́sàn owó delivery yín. Àǹfààní sì wà nítorí pé ilẹ̀kùn iléeṣẹ́ wa ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ wá wo bí a ṣe ń ṣiṣẹ́, tàbí ẹnikẹ́ni tó bá fẹ́ láti wá ṣe ohun tí àwọn Haúsá ń pè ní gan ní yáfíjí ìròyìn ò táfojúbà. Fún àwọn tí a bá fẹ́ kàn sí mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi òun lẹ̀ ń wò yẹn o. A ó máa retí yín o. Ire la máa bára wa ṣe. Ó dìgbà.